Ah, ọ̀rọ̀ ti dójú ẹ o. Hey, ọ̀rọ̀ ti dójú ẹ o. Ẹ jọ, ẹ̀yin lólùfẹ́ kan nìyí, ẹ̀yin lólùfẹ́ Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV, ẹ gbé kí ni mo tún wá mú fún yín? Ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Kamo State versus Bukky Jesse. In fact, ọ̀rọ̀ yẹn gbẹnu tán. Ẹ wá gbọ́ bí Bukky Jesse bó ṣe ń fún Fúnkẹ́ jẹ wòtòwòtò, tó ń fún Fúnkẹ́ jẹ left and right, tó ń fún Fúnkẹ́ jẹ front and back. Ẹ jọ, ìbéèrè mi sí Bukky Jesse òun ni wípé, kí ni Fúnkẹ́ Akíndélé, kí ló rà lọ́wọ́ Bukky Jesse? Kí ló dé tó ń drag Kamo State? Kí ló dé tó ń fi ti Tìníní kún inú ọ̀rọ̀ yìí? Ẹ jọ, bóyá tá a bá lè rẹ̀ ní tó lè bá mi bi Bukky Jesse léèrè pé kí ni Fúnkẹ́ Akíndélé, kí ló ṣe fún gangan gangan, kí ló rà lọ́wọ́ ẹ̀ gangan gangan? Mo gbọ́ náà tó sọ wípé fine, ìjà ìfẹ́ lòun ń bàjà, but tó bá ń bàyàn ja ìjà ìfẹ́, kò yẹ kó máa wá drag ẹ̀ lórí social media. Bẹ́ẹ̀mi ṣe wò nìyẹn o, bọ́kàn tèmi ṣe rí nìyẹn o. Tó bá sọ pé òun báyàn ja ìjà ìfẹ́, kò yẹ kó máa wá drag ẹni yẹn lórí social media. Òun dọ́gbọ́n sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àfíàsí ẹni yẹn, ó dẹ̀ sọ pé òun bá ja ìjà ìfẹ́. Wá aago ẹ̀ pé lórí fóònù, "Fúnkẹ́, ah, mo gbọ́ báyìí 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 báyìí, ìfẹ́ tí mo ní sí ẹ, mo ní mi ò gbọ́dọ̀ má pè ẹ́. Kí ló ń ṣẹlẹ̀ láàrin wa àti ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí?" Á dẹ̀ ṣàlàyé. Advice tó bá dẹ̀ wá fẹ́ fún Fúnkẹ́ ńgbà yẹn, wàá fún etí kejì, etí kẹta ò ní gbọ́. But ó gbé ìwà sórí social media, ó ń drag ẹ̀, ó sọ wípé ìjà fẹ́ ló ń bàjá. Now, my question to the answer òun ni wípé, ṣé Kamo State ṣóun ló jáde tó wáá fi ẹjọ́ Fúnkẹ́ sùn wípé Fúnkẹ́ ṣe kinní kan, Fúnkẹ́ ṣe kinní kan, Fúnkẹ́ ṣe gbá kan, Fúnkẹ́ ṣàwo kan? Ṣé Kamo State ló jáde tó wáá fẹjọ́ Fúnkẹ́ sùn ni? As long tí Kamo State ò jáde, as long tí Tìníní ò jáde kó wá pariwo Fúnkẹ́ síta pé nǹkan báyìí ni Fúnkẹ́ ṣe fún mi o, why dragging them? Why putting them into this matter? Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, jọ, ẹ bá mi share fídíò yẹn jọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Kamo State, olólùfẹ́ Fúnkẹ́, olólùfẹ́ Tìníní àti olólùfẹ́ Bukky Jesse fún ara yín, ẹ bá mi share fídíò yìí. Ẹ bá mi fi èrò ọkàn tí yín hàn lábẹ́ comment section tẹ́ ẹ bá gbọ́ information yìí tán. Kẹ́ wá wo nǹkan tí Bukky Jesse sọ, kẹ́ wá fi wo nǹkan tèmi náà sọ. Now, ó ń drag Fúnkẹ́, ìwà burúkú ló ní, ìwà kan ló ní, òun àti Kamo ò ṣe mọ́, ó kàn pretend ní happy birthday tó kí Kamo, ó kàn fi ṣojú ayé ni. Ẹ jọ, Bukky Jesse, ṣé Kamo wá give excuse? Ṣé Kamo wá sórí àbí Kamo TikTok kìíní ni, Facebook kìíní ni, YouTube kìíní? Tó bá mọ̀ pé Fúnkẹ́ ṣe òun, òun ló yẹ kó wá sórí platform, òun ló yẹ kó wá sórí social media kó wá drag Fúnkẹ́ fúnra rẹ̀. Àbí kó má dẹ̀ pé bóyá èmi ni mo kàn ń sọ nǹkan tí ojú mi ò tó? Bukky Jesse, àbí Kamo ló report Fúnkẹ́ fún ẹ pé ó ṣe nǹkan báyìí báyìí fóun, kó bóun drag ẹ? Tó bá jẹ́ bẹ́ẹ̀, advice tí máa fún ẹ, tó bá jẹ́ bẹ́ẹ̀, òun náà ni máa tún fún ẹ tí kò bá jẹ́ bẹ́ẹ̀. Number one, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀tọ́ ẹ pé Fúnkẹ́ ni wá aago ẹ̀ nìkan bẹ́ẹ̀ mú aago ẹ̀. Ká ló tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà ni o, wà nìkan bẹ́ẹ̀ mú aago ẹ̀, wàá pè lórí fóònù: "Fúnkẹ́, mo gbọ́ báyìí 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 báyìí." Ẹ̀ẹ́dẹ̀jọ sọ, Fúnkẹ́ á dẹ̀ ṣàlàyé tiẹ̀, wàá dẹ̀ fún níyànjú àbá advice tó bá fẹ́ fún, àbí mọ̀ràn tó bá mọ̀ wípé sister to sister lè gbára wọn, etí kẹta ò ní gbọ́. Now, èmi tún wá mọ̀ wípé kò tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀. So kí wá ní effrontery and gut tó ní láti máa wá drag ẹni ẹlẹ́ni lórí social media wípé òun àti Kàmọ́ wọn ò sí mọ́? Bẹ́ẹ̀ náà ni Tìmíní ṣe wedding tí ò débẹ̀, tí ò lọ bẹ̀, tí ò kí congratulation, tí ò ṣègbà kan, tí ò ṣàwo kan jọ. Ṣé àwọn people ìṣàwọn náà wá report pé Fúnkẹ́ ṣe àwọn, àbí wọ́n ló kàn ó lọ́kàn ara ẹ wípé àjọṣepọ̀ wọn ò dán mọ́rán mọ́?
However tóun kó lè jẹ́ nínú méjèèjì, ẹ̀tọ́ ẹ̀ ò gbé ẹni yìí wá sórí social media. Ìwọ àti Fúnkẹ́, ẹ ò ní kanta náà. Fúnkẹ́ ò ṣẹ́ náà. Tó bá yẹ pé wà àti Fúnkẹ́ lẹ ní kanta fún ara yín personally, accepted, understandable. But since tí wà àti Fúnkẹ́ tẹ́ ò ní kwanta fún ara yín lórí ọ̀rọ̀ tìníní, lórí ọ̀rọ̀ Kamo State, ló wá ń drag Fúnkẹ́ lórí social media, kò make sense. Ẹni ẹlẹ́ni tó ń forí ara ẹ̀ pamọ́, ẹ fẹ́ máa expose wọn síta. Gbogbo èèyàn náà kọ́ ló máa gbọ́rọ̀ ara wọn wá sórí social media, torí social media agboolé ìfẹ́ lójú, agboolé kẹrin kan kẹ́ ẹ sọ́ di mẹ́wàá ni. Ẹni tó bá dẹ̀ mọ̀ wọn rẹ̀ tí ò fẹ́ dragging kò ní gbọ́rọ̀ ara ẹ̀ lórí social media. Ẹ̀yin lè wá ń drag wọn lórí social media sí. Tó bá béèrè lọ́wọ́ Bukky Jesse sí pé kí ni Fúnkẹ́ ṣe, ṣóun àti Fúnkẹ́ ní kọ́ńtà ni? A nínú torí ó sọnù statement pé ìjà ìfẹ́ lòun bàjà. Tó bá jẹ́ pé ìjà ìfẹ́ lòun bàjà, ó yẹ kó o pè ní, wàá gbàlago ni. Kò lè burúburú títí kó tó pẹ́ ní méjì mẹ́ta, wọ́n máa bẹ́ẹ̀ get number Fúnkẹ́, wàá dẹ̀ pè gẹ́gẹ́ bí sister to sister, ẹ̀ dẹ̀ gbàrà yín ní mọ̀ràn, ó dẹ̀ tán síbẹ̀, not on social media. Ẹ jọ, gbogbo ẹni lólùfẹ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi tag gbogbo wọn. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí fún ẹni tó gbígbà àkọ́kọ́ lè léyìí tẹ́ kọ́ máa kọ̀ sí péjì Ẹlẹ́yẹlé Global. Ẹ subscribe sí Ẹlẹ́yẹlé Global TV kálẹ̀ tó máa jẹ ìgbádùn ètò ìlọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Bukky Jesse sọ. Tẹ́ bá wá gbọ́ tán, ẹ wá compare pẹ̀lú nǹkan tí mo sọ, bóyá mo wíire àbí mi ò wíire. Ṣé gbogbo ọ̀rọ̀ ni ẹ máa ń gbé wá sórí social media? Ẹ má bá mi ká lọ, ẹ subscribe sí Ẹlẹ́yẹlé Global TV.
Ó dàbí kéèyàn kan pè mí sí kó ní bíjè mo wà stranded sí China. Màá ní kílẹ̀ kọ́kọ́ lọ ṣe mbẹ̀, mo lọ ra ọjà ni. Màá ní kò ní yẹ̀yìn ẹ̀ ní kúre China yẹn lè máa kú sí. Ẹ lọ rajà. So kémi wá bá yín béèrè owó kan dáwó tẹ máa fi travel fún yín. Olórí burúkú yín Àṣàbí dẹ̀ ní effrontery. Ṣé bí wọ́n ṣe máa ń take yín, ṣé bí wọ́n ṣe máa ń take ẹ̀yin followers wọn for granted? Ṣé bí tẹ bá ti ní ẹni tẹ́ ń follow tí ò respect yín, that they just bring every rubbish to your face to contribute, please unfollow that person. Tẹ bá mọ̀, ẹ wò mí dáadáa o, gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi, ṣe ń gbọ́ mi? Tẹ bá mọ̀ ìjà tí máa ń jà fún gbogbo yín lẹ́yìn, tẹ bá mọ̀ adúrú inbox táwọn èèyàn máa ń send sí mi, "Aunty, please help me, aunty, please," máa ní ẹ fọ àbí olórí burúkú ni yín? Ṣé kò báwọn tó ń wo èmi, èmi ò kà wọ́n kú bí èèyàn ni? Bí n bá ṣe ṣe ra mi ni máa ṣe ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi tọkàntọkàn. Olórí burúkú Àṣàbí, tó bá pọ́n yín lẹ́ni tó respect yín ni, kò jẹ́ kó gbé olórí burúkú obìnrin wá bá yín pé kẹdáwó fún. Tí ò bá ṣe pàṣàbí àtobìnrin ló fẹ́ pín owó yẹn. Ẹ wo ẹni tó pè, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Tó o bá ní help òun, má block ọ̀nà òun. Àwọn èèyàn ti ń dáwó fóun. Ẹgbọ́n nǹkan tó sọ, ó láwọn èèyàn ti ń dáwó fóun. Àwọn wo ló dáwó owó yẹn? Olórí burúkú yín, ẹ̀yin náà la máa bá bí kẹ dáwó kan fi bá tìyàn jẹ́, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá tiẹ̀ wá rí nǹkan fowó ṣe, àwọn ọmọ pọ̀ lójú títí Nàìjíríà tán nídìí ẹ̀. Ẹni tó lọ China, tó kúrò Nàìjíríà, tó lọ China, tó lọ rajà, òun ló wá ń dáwó fún kó fi padà wá sílé. Ah, Nàìjíríà, a ní good heart lóòótọ́, ṣùgbọ́n ẹ má jẹ́ kó take advantage of your good heart. Àbí kan tí mo sọ yẹn so, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Ẹ bá sáré pé Fúnkẹ́ Akíndélé, ẹ bá pe Fúnkẹ́ Akíndélé, kẹ bá pe Kàmó. Are you okay?
Yeah.
Ẹ bá ń pe Fúnkẹ́ Akíndélé, kẹ bá mi pe Kàmó. Ṣe ti fi wọ́n sórí straight line? Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ṣe rí Fúnkẹ́ Akíndélé? Mi mọ age Fúnkẹ́ Akíndélé, ṣe ń gbọ́ mi? But according to birthday tó ṣe last, ó dàbí 2 or 3 years time, ó máa pé 50. Am I communicating? Am I communicating? Ẹ tètè sọ̀rọ̀. 2 or 3 years time, Fúnkẹ́ Akíndélé máa gbé 50, àbí ṣé à ń sọ̀rọ̀? Am I okay? Yes, okay. Fúnkẹ́, ẹ bá mi tag ẹ. Fúnkẹ́, mo understand ẹ pé o tolerate nonsense, mo understand ẹ, bí èmi náà ni. But ọ́ní tí èèyàn bá ń dàgbà, Fúnkẹ́ Akíndélé, èèyàn máa yí ogun jà ni. Tó bá sọ pé kì í yóò dá, ó yọ kúrò nínú iná. Fúnkẹ́, tó bá sọ pé kì í yóò dá, ó yọ kúrò nínú iná. Fúnkẹ́, tó bá sọ pé kì í yóò dá, ó yọ kúrò nínú iná. Fúnkẹ́, igi wo ló fẹ́ ṣe oúnjẹ yẹn jiná? Fúnkẹ́, bọ́ síbí báyìí. Fúnkẹ́, ó ní high waist. Ìgbà tí mo máa, èmi tí mo Fúnkẹ́ ti pẹ́, because a máa ń wo Fúnkẹ́.
Social media skit wá bẹ̀rẹ̀, mo mọ̀ ya Díọ́lá, ẹ mọ̀ ya Díọ́lá, àkúmọ̀ bí á gé nìyẹn náà, torí ẹ̀ ní rí kó bọ́kùnrin ṣọ̀rẹ́. Ṣé gbogbo yín mọ̀ ya Díọ́lá? Ìyá Díọ́lá ni mo kọ́kọ́ rí mọ́ Fúnkẹ́. Ìyá Díọ́lá, ó celebrate ẹ̀, ó worship ẹ̀. All of a sudden, àrí pẹ̀lú ìyá Díọ́lá mọ́. Tùmínímí, tùmínímí, tùmínímí.
Kò ń ṣe tùmínímí, kò ń ṣe tùmínímí.
Tùmínímí.
Tìníní.
Ó wà pẹ̀lú Fúnkẹ́ for a long time.
Tìníní náà, tùmínímí, tùmínímí, ta ló sọ pé tùmínímí?
Ìgbà tó yá, mo wá rí Fúnkẹ́, ó lọ kó gbogbo àwọn ọmọ Ìbàdàn tó wà lórí TikTok. Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ̀rọ̀ àwọn ọmọ celebrity fún yín. Tó bá ti rí pé ayé ń wù ẹ́, ẹ̀yin tẹ́ wà lórí TikTok mo bá wí sìn, àtẹ̀yin tẹ́ wà lórí Instagram tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń dìde. Tó bá ti rí pé ayé ń wò yín, ìgbà yẹn máa rí tó máa wá sí page yín. Ah, ọkọ mi, well done. Wọ́n fẹ́ lò yín ni, kò ṣe pọ́n nífẹ̀ẹ́ yín. Àwọn yẹ̀yẹ́ beauty tẹ̀ ń wò yín, wọ́n fẹ́ lò yín ni. I'm telling you for free today. Fúnkẹ́ wá lọ kó gbogbo àwọn ọmọ Ìbàdàn tó wà lórí TikTok tó ń ṣe skit wọn, ó kó wọn sínú eré. Ẹ gbọ́ mi ṣá. Now, kí ni mo fẹ́ sọ? Ṣé use and dump la máa pe Fúnkẹ́ ni? Because tó bá ti lò wọ́n tán, all of a sudden, ẹ kàn gbọ́ pé wọ́n jà. Àwọn èèyàn ń dárúkọ àwọn tó kù tó bá ṣe. Èmi, unfortunately, èmi ò kí ń wo gbogbo series Fúnkẹ́, fíìmù ẹnìkan ni máa ń wò. I don't watch her series, so mi mọ gbogbo àwọn ọmọ yẹn, but mo mọ Tìmí Níní, mo mọ Tìmí Níní, mo dẹ̀ mọ Fọlágbadé ìgbà tó ń tẹ̀lé Ìyá Adéọlá. Ṣó ti yé yín? Mo mọ Tìmí Níní, mo dẹ̀ mọ Fọlágbadé Bank ìgbà tó ń tẹ̀lé. Mi ìmọ̀ àwọn tó kù. Mo dẹ̀ mọ̀ gbà tí ó ń tẹ̀lé àwọn ọmọ táwọn ọmọ Ìbàdàn yẹn ń tẹ̀lé, tó lọ kọ́ àwọn ọmọ Ìbàdàn yẹn. Now, kò ṣe nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ìgbà tí Tìmí nínú Fúnkẹ́ ò níwèrè o, ò burú lọ bèrè mi, ò burú tó mi. Fúnkẹ́ ò burú tó mi. Tó bá ní kọ́ pààyàn tí mo mọ bọ́ ṣe ń pààyàn tí bọ́. Fúnkẹ́, ẹ̀yin lẹ máa sáré lọ bá àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn wá fà yín mọ́ra, ẹ wá lò wọ́n tán, ẹ dump wọn. Abẹ́ ẹ̀gbọ́n mi, nǹkan tí mo ṣe like bọ̀bọ́ yẹn nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé ó kọ́kọ́ bá wọn, according to ìjà wọn àti lady ojú abẹ, ó sọ statement kan, ó ní wọ́n push òun kóun lọ bú àwọn èèyàn kan. But mo like bọ̀bọ́ yẹn. Kí ló kọ ẹ̀? Àkànkẹ́ mi, ẹ̀ńtà yẹn wá fún Lizzy ni òun ọkọ àwọn single mother. Ó stand fit ẹ̀ ni pé ẹ wojọ́ tí Tóyìn ṣẹ̀, ó rubbish Tóyìn dànù ni. Ṣùgbọ́n many of ẹ̀yin skit makers yẹn, ẹ máa ń lick ass. Nǹkan tí Fúnkẹ́ ṣe máa ń lò yín tó máa sọ yín di ohun èlò àlòpàtì nìyẹn. Now, ìgbà tí Tìmí Níní ṣe wedding, mi ìfẹ́ mọ nǹkan tí Tìmí Níní lè ṣe fún Fúnkẹ́. Fúnkẹ́ ò mà débẹ̀. Wọ́n interview Tìmí Níní, ọmọ yẹn ní ọpọlọ, diplomacy ló fi answer interview yẹn jọ náà lẹ́yìn wedding ẹ̀. Ẹ̀ gbọ́n mi ṣá, diplomacy. But ẹni tó bá lọ́gbọ́n tí ò wà brainless bí ìyá àbíkú àti Ìyábọ̀, I understand ọmọ yẹn. Ẹ bá mi dì mú. Ọ̀rọ̀ Kàmú gangan ni mo fẹ́ sọ lọ́sàn-án. Tẹ bá wò ó dáadáa, ẹ rí i pé Kàmú àti Fúnkẹ́, àfi tó bá fẹ́ tàn yín, wọn ò jọ ṣe mọ́. I can tell you for free, wọn ò jọ ṣe mọ́. Ṣe rí gbogbo happy birthday tí Fúnkẹ́ kí Kàmú, ó fẹ́ yọ ìsọlẹ́nu ni, because ó mọ̀ ẹ́ pé àwọn èèyàn ń wò, àwọn èèyàn ti mọ̀ ẹ́ pé òun àti Kàmú ò ṣe mọ́, but ibi birthday yẹn wọ́n ti fẹ́ mọ̀ pé wọ́n ṣe mọ́. Ó dẹ̀ fẹ́ yọ ẹnu ayé kúrò ní òun àti Kàmú ò ṣe mọ́. Mo wá rí tó ń give excuse pé àwọn èèyàn lóun àti Kàmú ò ṣe mọ́, ipe Kàmú busy ni, Kàmú náà ní láìfẹ́ Fúnkẹ́ lẹ́nu.
Mọ́ abẹ́ gbọ́ mi, this is what I tell people. Ẹ̀yin lẹ́ ń kó gbogbo àwọn yẹ̀yẹ́ pretty jẹ, they are users. Ìyá àbíkú, ó believe pé Ìyábọ̀ yìí máa fóun lọ́kọ ni. Ìyábọ̀ tí orí kan ṣe kan bíi tèmi báyìí. Ìyá àbíkú, ìyá àbíkú wèrè ọlọ́mọ ń bẹ lára mi. Prime minister ni ò jẹ́. Ẹjọ́ tí prime minister bá jẹ́, ìjọ máa bí 15 ní àbí tọmọ wọn bá ti ń dàgbà, wọn á sáré lọ bí mi, kọ́ má bàa sanwó ilé, kọ́ má bàa wọ́n ti fi benefit báyé olórí burúkú jẹ́. Ẹni kọ́kọ́ ọmọ travel kàwé nǹkan kan. Mo sọ fún yín, expire date ló ń jẹ tó ń jẹ ìyá àbíkú. Kò gbégbé ayé tó dáa, kò gbégbé ayé ló ìlú òyìnbó ló ń jẹ́, kò jáyé ìlú òyìnbó, kò ráyé já, kò rówó ṣayé. Èèyàn ò ṣiṣẹ́ ní kó rówó ṣayé, ìwọ̀nba ló máa lè ṣe nǹkan. Ẹ mọ̀ ní òun lè ṣe máa rí tó bá kọ́kọ́ lọ fẹjọ́ sọ ọlọ́pàá, because tó bá dọ́dọ̀ ọlọ́pàá, wèrè ń gbòògùn wèrè. Ó lóun ti wà depressed torí gbogbo bàbá ọmọ ti lọ, wọ́n ń dóhùn, wọ́n fòun sílẹ̀ ní. Ìyá àbíkú olórí burúkú, bó ṣe gbàgbọ́ bí sí ló máa gbé gbogbo mẹ́jọ tó ta rẹ̀ jáde sí. Ìyá àbíkú, ẹ gbọ́ mi ṣá. Irú àwọn ìyá àbíkú yẹn lóyìn rò wípé Ìyábọ̀ Òjó máa fóun lọ́kọ. Ṣé Ìyábọ̀ tó yẹ pé bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ gan ti èèyàn ò ṣiṣẹ́ ní kókówó ṣayé, ìwọ̀nba ló máa lè ṣe nǹkan. Ẹ mọ̀ ní òun lè ṣe máa rí tó máa kọ́kọ́ lọ fẹjọ́ sọ ọlọ́pàá, because tó bá dọ́dọ̀ ọlọ́pàá, wèrè ń gbòògùn wèrè. Ó lóun ti wà depressed torí gbogbo bàbá ọmọ ti lọ, wọ́n ń dóhùn, wọ́n fòun sílẹ̀ ní. Ìyá àbíkú olórí burúkú, bó ṣe gbàgbọ́ bí sí ló máa gbé gbogbo mẹ́jọ tó ta rẹ̀ jáde sí. Ìyá àbíkú, ẹ gbọ́ mi ṣá. Irú àwọn ìyá àbíkú yẹn lóyìn rò wípé Ìyábọ̀ Òjó máa fóun lọ́kọ. Ṣé Ìyábọ̀ tó yẹ pé bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ gan ti ó ti fẹ́ bàbá fẹ́rẹ́gẹ ni, kò ń ṣe bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ mọ́, bàbá fẹ́rẹ́gẹ. Òun ló ṣe ń dùn wọ́n ìgbà tó rí pé bàbá Ìjẹ̀ṣà ó fẹ́ sí Olùmí, wọ́n tún rí pé bàbá Ìjẹ̀ṣà kò fẹ́ ní kékeré, billionaire, billionaire ló fẹ́. Ẹ gbọ́ mi ṣá. Èèyàn kan sọ pé as long as she pay for their service, she doesn't have to keep them. Ibẹ̀ ló ti stupid, ìwọ tó kọ kínní yẹn. Tó bá yẹ pé business ní Fúnkẹ́ fẹ́ máa fi àwọn people yẹn ṣe, why tó ń jẹ́ kí ìyàwó àtọmọ wa máa súnlé wọn? Why? Mo wò ó jọ́kọ ọmọ tó máa ń sọ pé ó dùn bẹ́ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀, ọmọ tó máa ń taṣọ àlòkù yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀. Ó dìdí nìkan lọ gbé girl yẹn wá ní Ìbàdàn jọ yẹn ni. Ó ní kó lọ fi mọ́tò gbé, ó gbé girl yẹn wá sílé, ó gba hòtẹ́ẹ̀lì fún, ó ṣe kò sí nǹkan tí ò ṣe fọmọ yẹn. Tó bá mọ̀ pé o ò fẹ́ jẹ́ kán súnmọ́ ẹ, o ti sanwó iṣẹ́ wọn, kọ́ máa lọ, má fà wọ́n mọ́ra, má jẹ́ kán máa gbénu ilé ẹ. Wàá lọ gbéyàwó kàmó, wàá gbọ́mọ kàmó, wàá lọ sí Ìbàdàn. Ó ti jẹ́ kán feel like family. Tí ìbá láìkẹ́ ò lè súnmọ́ mi, gbà bẹ́ẹ̀. Tó bá yẹ pé business àjọ fẹ́ ṣe, àjọṣe business, wàá dẹ̀ máa lọ. But ẹni tó ti lọ gbé, ó ti gbọ́mọ kàmó, ó ti ní goddaughter ni, ó ti ní àárín bó ṣe ṣe fún Fọlágbadé ni, àbórí yín burú ni. Tẹ́ ẹ̀ sọ pé ẹ ó ti bá ó ti sanwó iṣẹ́ wọn, owó iṣẹ́ wo nìyẹn? Okay, somebody, you said friendship is not by force. So who is forcing it? Business is business. Ìwà tí Fúnkẹ́, ọwọ́ tí Fúnkẹ́ fi mú wọn, kò fọwọ́ business mú wọn. Listen, onígèlè sọnù, onígèlè sọnù, ìtorí ọpọlọ yín abẹ́ bàtà ló wà. À ń lọ báyìí, ó ń lọ báyìí. Ṣé orí Fúnkẹ́ kó báyọ̀ ṣe business nìkan ni? Ó máa mú wọn mọ́ra, ó máa sọ wọ́n di family ni. Wọ́n máa máa súnú ilé ẹ̀, wọ́n máa máa ṣe. Ẹ ti wá dọ̀rẹ́ tán, ẹ wá ta mí ní kó bá wọn ṣe friendship by force, bọ́ àwọn nǹkan kan wà. Ṣé ń gbọ́ yà? Ṣé ń gbọ́ yà? Onígèlè sọnù. Bukky, I'm not stupid, I'm way older than you. Ẹ fún wa ní certificate yín lórí gbogbo yín lẹ jù wá lọ. Ẹ jẹ́ rí certificate yín, màámi, màámi onígèlè sọnù. Ẹ má bínú, ìsọ̀rọ̀ ń gbèsè ìgbà tẹ́yìn náà mọ̀ ẹ́ pẹ́ jù mí lọ. Ọlọ́yẹ làgbà máa ń wò, àgbà ń yánu. Mọ́mì mi onígèlè sọnù, onígèlè green, ẹ má bínú ìyá mi, ẹ má bínú ìyá mi, jomi jòkè. Wọn náà wọ́n jù wá lọ. Ìyá yẹn mo fẹ́ fi gbowó Barclays. Àbí ìyá Fúnkẹ́ ni? Ìyá Fúnkẹ́ ti kú. Ẹ gbọ́ mi ni màmí, olówó kan mi gan ni mọ́mì mi. Ẹ ń zoom in and zoom out. Olúbùkọ́lá Cecilia, mọ́mì òyìnbó kọ̀ mò ń sọ, mọ́mì Yorùbá mò ń sọ. Màámi, màámi onígèlè, ẹ pẹ̀lẹ́ Mi mummy, ẹ jẹ́ ìṣàlàyé fún yín. Ẹ̀yin orí bí Fúnkẹ́ máa ṣe ń fìfẹ́ wé àwọn ọmọ yẹn ni. A ní kó lọ gbé wọn wá sílé, a máa bá wọn ṣe mummy. Mummy, ẹni tó kọ̀ fẹ́ jẹ́ kó jẹ́ business, sanwó fún, kó má kó jẹ́ kó dúró sáyè mummy. But ó máa lọ gbá àwọn ọmọ yẹn, gbogbo àwọn ọmọ orí skit ń gbà yẹn, mummy ló lọ kó. Màmí, ẹ̀yin nìkan ni mo ṣe ṣòyí fún sí i. Màmí onígèlè sọnù, màmí oní green green, mummy má ṣe pọ̀, má ṣe má ṣe green gèlè green. Mummy, mo mọ̀ ẹ́ pẹ́ jù mí lọ, ẹ rọra. Mummy ní ẹ rọra ṣe báyìí. Mummy, ẹ ti ń lọ, mi ìṣe àgbẹ̀ fọ́tò yìí. Màmí, ó dé, má bínú, ẹ jẹ̀bùrẹ́. Màmí, màmí, ẹ jẹ̀bùrẹ́, ó dá mi ìbú yín. Mummy, ẹ ṣe my beautiful mommy. Mommy, your gele is beautiful. Ṣé makeup artist aṣáájẹ́ ló bá yín wé mà? My mommy is a beautiful girl. Ìyá ìyá yo, ó dá yín ní gèlè sọnù. Mummy, mummy ti ń lọ. Àbí gbogbo yín, ọ̀rọ̀ mi ò yé yín? Tìmí ní wá ṣe ìyàwó kí Fúnkẹ́ má lè kí wàá wá máa lejú òṣì kan. Ó rí pé lè òdùn mọ́ Fúnkẹ́, ó jẹ́ ìrora mọ́wọ́ ẹ̀ wálẹ̀, ìtorí ìgbéraga ló ṣáájú ìparun. Kọ́rọ̀ Ìyábọ̀ má wàá ṣe mọ́ ẹ lára. Fúnkẹ́, I am talking to you from the place of love. Ìtorí tílù bá ń dún ládùújù, ó ṣe tán tó fẹ́ ya ni. Igi yìí ò da, ó yọ kúrò nínú náà. Igi yìí ò da, ó yọ kúrò nínú náà. Igi wo ló wá fẹ́ so oúnjẹ jiná? You should know how to deal with people. Ìwọ ló ń bá gbogbo èèyàn ṣe síta, Fúnkẹ́. Ìwà èèyàn ló máa fi deal pẹ̀lú wọn. Ṣọlá ọmọ fún mi awẹ́lẹ́wà yẹn, olórí burúkú nìyẹn tiẹ̀. Ìyẹn yìí máa já, ó yìí máa jí nǹkan mọ́ nínú ilé yẹn. Olórí burúkú, olòṣì tó jẹ gbèsè tí ò san, aláyé bàjẹ́. Àwọn ọmọ Ìbàdàn, gbogbo àwọn aláàjì tó ti dódódó ń bàdàn, olóṣì, ó jẹ́ lọ gba refund fowó díẹ̀. Ìtorí díẹ̀ yẹn, mo rí pé nǹkan ti ń sá wọlé mbẹ, ẹgbẹ́ kan ó ti ń pẹlẹbẹ.
Wọ́n gba refund
Olóṣì, àbí kí náà pè awẹ́lẹ́wà, olóṣì, àwọn tí fítà ti báyé wọn jẹ́, olórí burúkú. Oní ọmọṣẹ́ oníṣẹ́ 2 weeks ló ṣe fún ẹ. No, kó jẹ́ṣẹ́ one week gan, ṣé kò deserve kò fún lówó ni? Ìtorí à ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀. À ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Aláwọ̀ celebrity, ta ló tẹ̀ pọ̀ wọ́n celebrity, àwọn olórí burúkú? Ta ló mo bá gbọ́ pé ẹni ẹ sọ pé fẹ́ cancel Bàbá Ìjẹ̀ṣà, ẹni kọ́ máa wèrè Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ni mo rí báwí. Láyé tí ayé ti di pé anybody can get a phone, bó ṣe skit kò jù sórí íńtánẹ́ẹ̀tì. Èèyàn mélòó ló ń wéré olórí burúkú yín ná? Eré yín tí ó dùn tẹ́ pé orí íńtánẹ́ẹ̀tì lẹ́yìn máa wá tẹ́ bá wá bẹ̀bẹ̀, ẹjọ́ lè bá wa wéré wa. Èmi àmà sunkún, ẹjọ́ lè bá wa wéré wa, ẹjọ́ lè bá wa wéré wa. Àwọn wo ló ń wéré yín? Eré yín tó ń rùn bẹ́yìn náà ṣe é rùn. Ta ló ń wéré yín? Ẹni ẹ fẹ́ cancel Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà, ṣé wọn náà yìí lọ ń bá wọn fúnra ni? Kí ló kọ bàbá yẹn? Ibrahim Chatta, ó ṣe, God bless you. Ọ̀nà ó pe Bàbá Ìjẹ̀ṣà ṣeré. Àwọn tí ò mọ yín nìyẹn. Mo rí pé ọkọ celebrity driver náà, kí ló kọ ọkọ yìí? Ọkọ celebrity driver, mo rí pé ẹ̀ ń bú yẹn náà tó sọ̀rọ̀. Mo rí pé Jẹ̀bú náà sọ̀rọ̀, ẹ̀ ń bú. Kò ní yẹ gbogbo yín, ẹ̀ ń ṣí èrè, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin aláyé bàjẹ́. Àwọn ò ní fi Bàbá Ìjẹ̀ṣà ṣeré. Mo tiẹ̀ wá gbọ́ pé náà ẹ fẹ́ cancel sí olùmí. Àwọn tí ò rówó jẹun, àwọn jẹ́ 2K. Ẹ̀yin tẹ́ ìrówó ránṣọ àǹkárá, àǹkárá 20,000 ló cheap jù lórí Instagram, ready made ni, ẹ̀ rówó rà. Ẹlẹ́fẹ́ cancel ẹ̀ tó ránṣọ 1 billion, ẹ̀ tó ránṣọ half a million, ẹ̀ tó ránṣọ 20 million, 30 million. Ẹ lọ wo gbogbo àwọn tó ti ní encounter pẹ̀lú sí olùmí, ẹ máa gbọ́, ó ránṣọ birthday mi, ó ránṣọ kìíní kan fún mi. Ẹlẹ́fẹ́ cancel ẹ̀. Ẹ̀yin tẹ́ ìrájẹ jẹun, ẹ̀yin tẹ́ ìrówó ránṣọ tẹ́lẹ̀, tẹ́ fẹ́ cancel. Ibo ni Nàìjíríà dé iná? Tá a ní bá ránṣọ mọ́, ẹ má bá ránṣọ mọ́. Ṣé ẹ lówó aṣọ sí olù ẹ̀yin? Ṣé ẹ lè jẹ́ náà ṣọ́ọ̀bù sí olùmí? Ẹ̀yin tẹ́ ìrówó jẹun, ẹ̀yin tẹ́ yẹ pé táwọn ará ìtánẹ́, àwọn ará ìlú òyìnbó táwa ti fún yín lówó, àwa ni target audience yín. Àtẹ̀yìn tẹ́ ìtajà ní Nàìjíríà, Nàìjíríà kankan bá yín rajà. Ẹ máa gbọ́, to ship to UK, to ship to UK, to ship to UK. Ẹ̀yin ò ṣe ship sí Lẹ́kì, ẹ ṣe ship sí Banana Island. Ẹ máa gbọ́, to ship to UK, to ship to UK. Orí yín burú. Àwọn máa cancel sí olùmí. Ìyá àbíkú, gbogbo apá níwọ̀n náà sọ bẹ́ẹ̀. Tailor tó cheap jùlọ lórí Instagram ò tí ì rówó wọn. Bend down select ni. Èyí tó bá wọ̀kù ló lọ ń kó ní charity. Charity náà wà Nàìjíríà. Gbogbo àwọn ilé charity Nàìjíríà ni máa ń send ẹ̀sìn. Mo ti rí kan náà àwọn aṣọ mi lọ́rùn ìyá àbíkú. Ẹ gbọ́ mi ni. A máa cancel sí olùmí. Láti ẹ̀dá àwọn tó patronize sí olùmí. Ẹ̀ńtọ́ lọ́n ti gbéga. Ẹ̀ńtọ́ ẹ gbọ́ sórí tí mo sọ fún yín last time ni. Mo ní sí olùmí ti wà many many years ago kí gbogbo àwọn Vicky James, gbogbo wọn tó wà. Ẹ wá lè fẹ́ cancel ẹ, ẹ ní sórí rẹ. Kọ́kọ́ lọ cancel ìyá yín àti bàbá yín tó ń fowó mọ̀ yín.
Ẹ máa máa tọrọ kiri tọ́kọ yín sínú WhatsApp group tẹ́ ẹ̀ forí yín pèpè. Ẹ kọ́kọ́ lọ cancel wọn. Ìyá yín àti bàbá yín tó yẹ kó ti fi spam ìdí wọn, kó ti fi ṣe nǹkan oṣù. Àwọn olóṣì ọmọ, àwọn ọmọ táyé ò yẹ, àwọn máa cancel sí olùmí. Ṣé yàn lè kà? Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Ẹ bá mi pe Fàló, orí Fàló ò pé. Ṣé mọ́ Fàló? Ẹ jẹ́ play video ẹ̀ fún yín. Ẹ bá mi pe, kẹ́ bá ń tag ẹ̀. Ẹ bá mi tag gbogbo àwọn olórí burúkú jàpá yẹn. Kò ń ṣe gbogbo wọn. Àwọn kan wà torí wọn pinnu wọn. Àwọn ọmọ jàpá, orí yín ti burú. Àgàgà yín tẹ̀ ń ṣe business, orí yín ò pé. Ẹ kọ́ ti fídíò yìí. Ẹ̀yin jàpá ni mo fẹ́ bá sọ̀rọ̀ sí, ẹ bá mi tag wọn. Àti wàá ń lo òyìnbó ìkẹyìn jàpá tó dé. Ẹ̀yin jàpá, ẹ jọ, ìgbà tẹ́ ta gbogbo nǹkan ìní yín tẹ̀ ń bọ̀ ń lo òyìnbó, ṣáwọn ala sọ pé kẹta ni àwa táwa ń lo òyìnbó? Mo bí yín ni, ẹ̀yin jàpá. Tó bá jẹ́ pé gbogbo bùkátà ilé ayé yín, gbogbo property yín tẹ̀ta, oṣù kan lẹ fẹ́ fi pa owó yẹn. Gbogbo inflation, owó tó wọ́n, owó gbogbo nǹkan tó wọ́n ní Nigeria community lẹ́ni, àwọn jàpá ni. Wàá máa gbọ́ meat pie, meat pie £4. Ṣé ẹ yá wèrè ni? Èlò ní flour, èlò ló ń bake, èlò lẹ́ran tẹ fẹ́ kó síná? Wàá máa gbọ́ Congo, Congo, Congo tó ṣe 15 Congo, wàá máa gbọ́ £40, £50. Ẹ̀yin jàpá, ṣe ya nǹkan tó ń ṣe lè fún yín láyé ayé làrò nìyẹn. Èmi tó gbàdúrà pé kí UK government kó extend kí ẹ gbọ́ mi ṣá. Ẹ lọ wo gbogbo community Nàìjíríà ní UK kí jàpá tó dé, owó wa kò wọ́n. Ẹ gbọ́ mi ṣá. Makeup ní London ó wọ́n jù ní £50. Àwọn tó ń kun makeup, àwọn ọmọ jàpá yìí dé, wọ́n sọ makeup di £80, £100. Ẹ jọ, ṣáwọn tó wà ń lo ìbò máa wá dákẹ́ ni? Tẹ́ bá dẹ̀ wo mẹ́ni ọ̀pọ̀ lórí burúkú wọn, wọn ò mọṣẹ́, wọn ò mọṣẹ́. Ṣé rí gbogbo yín, a máa boycott wọn ni o, a máa boycott wọn ni. Owó wọn ti pọ̀ jù.
Ẹ wo, a ò ní torí àwíjàre kí tó tán lẹ́nu. A ò ní torí àwíjàre kí tó tán lẹ́nu. Ọ̀rọ̀ lẹ gbọ́ tí Bukky Jesse sọ yẹn. Ó wá sí Fúnkẹ́ Akíndélé lórí pẹ̀lú Kamo State. Ẹ jọ, kí ni Fúnkẹ́ Akíndélé, kí ló rà lọ́wọ́ Bukky Jesse? Ẹ jọ, ìjà wo ló wà láàrin Fúnkẹ́ Akíndélé àti Kamo State? Tíjà bá tiẹ̀ wà láàrin Fúnkẹ́ Akíndélé àti Kamo State, ẹ jọ, kí ló kàn Bukky Jesse ń bẹ̀? Ẹ bá wa share fídíò yẹn jọ, ẹ bá wa share fídíò yẹn kó go viral. Fún àǹfààní ẹ̀yin tó gbígbà àkọlé lè tẹ́kọ́ máa kọ sí péjì, ẹ bá wa subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV ká lè máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ẹ tẹ like, ẹ tẹ love, kẹ wá fi èrò ọkàn tí yín náà hàn lábẹ́ comment section. Kí ni Fúnkẹ́ Akíndélé rà lọ́wọ́ Bukky Jesse? Ẹ jọ, tíjà bá wà láàrin Fúnkẹ́ Akíndélé àti Kamo State, kí ni wàhálà àti Bukky Jesse ń bẹ? Opinion kan tèmi lèmi sọ o. Kí ni wàhálà àti Bukky Jesse ń bẹ? Ẹ jọ, ẹ̀yin náà ẹ fi èrò ọkàn tí yín náà hàn lábẹ́ comment section. Kí ni wàhálà àti Bukky Jesse ń bẹ? A lè sọ pé egun baba ní máa jó, kó dẹ̀ tún dọ̀la kán lẹ́gun baba ní òjó mọ́. Mi rò pé wàhálà wà ń bẹ̀, since tí kò ń ṣe pé Kamo State ló jáde tó ní bóyá Fúnkẹ́, Fúnkẹ́ ló mi jìbìtì o, Fúnkẹ́ ṣe báyìí fún mi o, Fúnkẹ́ ṣàwo fún mi. Tí ò bá ti sí gbogbo ìyẹn ń bẹ̀, èmi ò rò pé bóyá ó yẹ ká wá máa jáde síta, ká máa wá fẹ̀dí ara wa síta. Kamo State àti Fúnkẹ́ Akíndélé, àwọn náà mọ nǹkan tó pa wọ́n pọ̀, àwọn ló dẹ̀ mọ nǹkan tó tú wọn ká. Ẹ Fúnkẹ́, ẹ tìní ní ṣe birthday, tìní ní ṣe ìgbéyàwó, Fúnkẹ́ Akíndélé òkì Fúnkẹ́ kẹ́. Ṣé Bukky Jesse ṣó wà ń bẹ̀? Bukky Jesse ṣó wà ń bẹ̀? Ó mọ̀ bóyá ti kíra wọn àbọ̀n kíra wọn. Ó mọ̀ bóyá ilé ni Fúnkẹ́ ti lọ bá tó ti lọ kó wọn àtìyàwó ẹ̀. So ẹ ti believe gbogbo nǹkan tó bá sà ń lọ láàrin each and everybody, especially láàrin àwọn celebrity, wọ́n gbọ́dọ̀ gbé wá sórí social media. No, gbogbo nǹkan náà kan náà gbọ́dọ̀ máa wá gbé wá sórí social media. Àṣà wọn Yorùbá, wọn nínú ilé ẹni láti ń jẹ èkúté onídodo. Gbogbo èèyàn náà kò ló máa like social media. Though ẹni tó bá ti jẹ́ celebrity kò l'option, àwọn ayé á drag ẹ̀ lórí social media, but ẹ wá lè tìtorí yẹn kẹ́ wá believe pé gbogbo àfíàsí ẹ̀, gbogbo life ẹ̀, kó máa wá gbé wá sórí social media. No, ẹ̀yin náà lè máa sọ pàdé gún, ẹ̀yin náà lè máa sọ pàdé ògùn mọ́, ẹ̀yin náà lè máa rí èyí tó ṣe tí ò da, Ẹ̀yin lè máa rí ìtò ṣe tó dáa, ẹ̀yin lè máa rí bó ṣe ń báyàwó ẹ̀ ṣe, ẹ̀yin lè máa rí bí bíyàwó ẹ̀ ṣe ń bá ṣe. Ẹ̀yin náà lè máa polè kó wá jà, ẹ̀yin lè máa polóko pé kó wá mú. Ẹ jọ, gbogbo ayé, gbogbo èèyàn kan ló máa gbé problem wọn, àti tó dáa àti tó tún dáa nídàkejì. Gbogbo èèyàn kan ló máa gbé wá sórí social media. Social media, agboolé ìfẹ́ lójú ni, agboolé kọ́rẹ́yọ kan kan sọ di 10 mọ́ ẹnìyẹn lọ́wọ́, òun ni social media. So ẹni tó bá decide láti má gbé nǹkan ẹ̀ wá sí social media, ẹ ò lè máa blame ẹ mọ bó ṣe ń rọ̀nù life ẹ̀. Irú Fúnkẹ́ Akíndélé tó ní kò kí tèmi nìyí, kò lọ sí birthday ẹ̀, kò lọ sí wedding ẹ̀, kò ṣe kíní kan yẹn, ǹjọ́ mọ nǹkan tó wà láàrin wọn? Ǹjọ́ mọ nǹkan tí Fúnkẹ́ Akíndélé ti ṣe fún un? Ǹjọ́ mọ bóyá ó lọ kílé àbí kò lọ kílé? Ǹjọ́ mọ orú ẹ̀bùn tó fún un? But torí pé wọn ti gbé sórí social media yẹn, ẹ sáfẹ́ jẹ́ kán wá frustrate ara wọn lórí social media. Ohun táwọn ẹlòmíì ò kí ń lè control nìyẹn, ohun táwọn ẹlòmíì ò kí ń lè handle nìyẹn. Tó bá ti rí pọ́n ti ń ti ọ̀rọ̀ sí wọn lẹ́nu bẹ́ẹ̀ yẹn, àwọn náà jáde wá sórí social media, wọ́n á fẹ́ proof ara wọn right. Tó bá dẹ̀ fi lè mú ẹ tó ti jáde wá sórí social media láti proof ara ẹ right, ó ti wọ́ nìyẹn, ó ti wọ́ system nìyẹn, wọ́n á máa drag ẹ lọ ni. Better bọ́mọlọ́mọ ṣe ra dákẹ́ yẹn. Kò ń ṣe pé bí àtìnílé ló jáde tó wá fẹjọ́ Fúnkẹ́ Akíndélé sùn. Tó bá yẹ pé èèyàn kan jáde nínú wọn, àbí Kàmọ́ ló jáde tó ní Fúnkẹ́ Akíndélé o, ó ṣèkà fún mi o, ó ṣe nǹkan tí ò da, ẹ̀hẹ́n, àwọn èèyàn wálé wọn máa sọ pé ń gbọ́, Fúnkẹ́ Akíndélé, ọmọdé yìí fẹjọ́ ẹ̀sùn, kí ló ṣe fún un? But kò sí tó jáde náà people yìí tó wá report Fúnkẹ́ Akíndélé. Bukky Jesse, fi Fúnkẹ́ Akíndélé lọ́rùn sílẹ̀, má drag ẹni ẹlẹ́ni mọ́, please. Ẹ bá mi share fídíò yìí, kí ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Tó bá yẹ gbígbà àkọlẹ̀ come across page yìí, ẹ subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV, kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ̀yin lólùfẹ́ ìkànnì yìí, ẹ̀yin lólùfẹ́ Fúnkẹ́ Akíndélé, ẹ̀yin lólùfẹ́ Bukky Jesse, ẹ̀yin lólùfẹ́ Kamo State, ẹ̀yin lólùfẹ́ Tìníní, ẹ bá mi comment sábẹ́ comment section yìí tẹ́ bá ti come across fídíò yìí. Mo tún padà bọ̀, ire o.